Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ dára púpọ̀. A fògo fún yín nítorí pé Ọlọ́run lẹ́ẹ̀ máa jẹ́ bàbá lórúkọ Jésù. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹ̀yin ni Ọlọ́run aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn. A dúpẹ́ fún gbogbo àǹfààní tí ẹ̀ ń fún wa lójoojúmọ́, pàápàá láti January ti di àsìkò yìí. A dúpẹ́ fún iṣẹ́ oore ọ̀fẹ́ tẹ́ ń ṣe lórí ọkàn, ẹ̀mí, ayé wa. A dúpẹ́ lórí àwọn ọmọ wa. A dúpẹ́ lórí ọkùnrin, lórí obìnrin. A dúpẹ́ lórí ará àtàwọn olólùfẹ́ wa. A fògo fún nítorí pé ẹ̀jẹ̀ kan bayọ̀ wa jẹ́ lórúkọ Jésù. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹ̀yin lẹ dá wa sí, ìdásí yín iyebíye ni o. Ẹ̀yin lẹ ń sáráàbù lórí ayé wa, ẹ̀yin lẹ ń pèsè fún wa, ẹ̀yin lẹ ń lànà fún wa, ẹ̀yin lẹ ń jẹ́ kádùá ọgbà. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run, mo gbàdúrà pé lónìí kí ẹ jọ̀ọ́ kẹ́ ẹ ṣiṣẹ́ nínú ayé gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri àgbáyé. Bàbá, lórúkọ Jésù, Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí. Tàbárí ẹnikẹ́ni tí a gbé ọwọ́ lé lórí tó jẹ́ ọwọ́ tó ra gádígádí, gbogbo ọwọ́ burúkú kó kákò lórúkọ Jésù. Ọlọ́run tó máa ń ṣílẹ̀kùn àánú, ilẹ̀kùn ayọ̀, kó ṣílẹ̀kùn fún wa, ká bá àánú pàdé, ká rójú rẹ Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta. Mo kí yín pé ẹ kú ìgbà kan. Mo kí yín pé ẹ kú bí ó ṣe dáa tí gbogbo wa ń bá ká. Mo mọ̀ pé yóò dáa fún yín o. Mo dẹ̀ mọ̀ pé àdúrà ò ní ṣe tíntìn. Gẹ́gẹ́ bí ẹ ti ń gbọ́ àwọn ẹ̀kọ́ tí a ti ń ṣe láwọn ọjọ́ wọ̀nyí, a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ lórí àdúrà gbígbà. A ti ṣe lórí ìjọmọ ènìyàn. A ti rí ìtàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí à ń sọ tí wọ́n ti ní ìlàkọjá nínú Báíbù. A dẹ̀ ti rí bí Ọlọ́run ṣe ń dáhùn sọ́rọ̀ ẹni àti bí Ọlọ́run ṣe ń gbọ́ àdúrà ẹni. Mo kí yín kú oríire pé ntẹ́tùn gbọ́ lọ́sẹ̀ yìí, ọ̀nà àrà ní ọjà sí, ọ̀nà ògo ní ọjà sí, ọ̀nà ìbùkún ní ọjà sí. Ìlérí ọjọ́ tó ti pẹ́ àti àánú tí èèyàn ń wá tí ò rí. Ìlérí tí wọ́n ṣe pé àjà náà á gòkè, á jẹ́ èèyàn, tá a dẹ̀ ti ń gbọ́ tipẹ́ tá a wá rí lò. Olúwa wá ní kí n sọ fún pé lónìí òun fẹ́ sí létí, òun dẹ̀ fẹ́ sí níyè láti lè rí ògo àti lè rí lò àti láti lè rí ohun rere ṣe nínú ayé. Kò sí ẹni tọ́lọ́run dá tí ò dáadáa o. Ní Genesis orí 1, ó ní gbogbo ohun tí mo dá dáadáa ni. A dẹ̀ rí i pé ó dá àwọn èèyàn sínú ọgbà Édẹ́nì. Ìgbà tó pẹ́ tó yá, èṣù lé àwọn èèyàn jáde nínú ọgbà Édẹ́nì. Àwa rí i pé nínú eléyìí ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ń sáré tán ń rọ́jú káàkiri. Ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń wò mí, ìgbà díẹ̀ ló kù o, ẹ̀ ní pẹ́ bọ̀. Ẹ bọ̀, ọ̀rọ̀ yẹn ọjà sáyọ̀. Bẹ́ẹ̀ ṣe ń fọkàn bá wa lọ, ẹ jẹ́ á máa fọkàn bá wa lọ o. Torí ìgbà tó Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́ láyé èèyàn, kò sẹ́ni tí ó mọ̀. Ó lè ṣe eléyìí ni Ọlọ́run fi yanjú ọ̀rọ̀ ayé rẹ̀. Ó lè ṣe eléyìí ló gbọ́ tí ọ̀rọ̀ ayé rẹ̀ ó fi di ayọ̀, tí ó fi di ògo, tí ó fi di ẹ̀rí, tí ọ̀rọ̀ rẹ̀ ó fi já sí ọpẹ́. Because ọlọ́pẹ́ ni ọ́, èèyàn ọlọ́pẹ́ ni ọ́, aláàánú ni ọ́, olóore ni ọ́. Ẹni tí dẹ̀ máa ń ṣe lóore, ó ń bẹ lọ́run. Ó wà lọ́run fún wa, ó ń jà fún wa lọ́run, ó ń gbẹ̀bẹ̀ wa lọ́run, ó ń gbàdúrà wa lọ́run. Wọ́n rò pé kò sí wòlíì mọ́, wòlíì sì wà o. Àwọn wòlíì ìgbà àkókò yìí, òun la ṣe ń rò pé kò sí wòlíì, wòlíì sì wà o. Àwọn wòlíì sì wà bíi tàtijọ́. Àwọn àwo náà ń sin bàbá bíi tàtijọ́. Àwọn èèyàn ti padà kúnnú Bíbélì. Ìtàn lásán là ń gbọ́ lórí àga wàásù. Ìtàn lásán là ń gbọ́ nínú ìran wòlíì. Àwọn èèyàn wọn ò súnmọ́ Bíbélì, wọn ò ka Bíbélì mọ́. Mo fẹ́ ká padà sínú Bíbélì ká lè jọ láyọ̀. Ẹ padà sínú Bíbélì ká lè jọ rógolo láìsí ọ̀rọ̀ tá a fi dá wa. Ọ̀rọ̀ èèyàn lè yanjú o. Eléyìí tó bá fi spiritual ṣe, tí ò bá lọ́rọ̀ Ọlọ́run, kò sí nǹkan kan tó lè mú jáde ńbẹ̀ o. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ la dáyàn, nípa ọ̀rọ̀ la mọ̀ wá, nípa ọ̀rọ̀ la fi wà láyé, nípa ọ̀rọ̀ la fi wà láàyè. Ọ̀rọ̀ yẹn náà la máa gbé yẹ̀wò ní àwọn ọjọ́ wọ̀nyí. Tẹ́ bá ti ń wo orí péèjì yìí, tẹ́ bá ti rí sẹ́ bá ti tẹ Sẹ̀lẹ́ Gospel lórí YouTube, ẹ máa rí àwọn àǹfààní bí eléyìí. Ẹ dẹ̀ máa share rẹ̀ fún gbogbo àwọn èèyàn yín. Kẹ́ dẹ̀ máa tẹ love, ẹ máa comment, ẹ máa sàmì àdúrà. Gbogbo yín pátá ni Olúwo ṣètì láṣẹ pé. Ẹ má gbàgbé pé lórí YouTube ní Sẹ̀lẹ́ Gospel, lórí Facebook Sẹ̀lẹ́ Gospel Prayer Link, lórí Facebook Sẹ̀lẹ́ Gospel Prayer Link. Ọ̀nà méjèèjì lẹ́ẹ̀tì máa rí àwọn ètò yìí.
And then bí ẹ bá ṣe ń rí ètò yìí, ẹ máa pín, ẹ máa share rẹ̀, kẹ́ ẹ dẹ̀ mọ̀ pé Ọlọ́run tí wọ́n ń ṣe yín lórí yóò ṣe tẹ̀yìn náà. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ire ni Ọlọ́run gbé wá bá yín lénìí. Ire ni Olúwa fẹ́ bá yín sọ lónìí. Ayọ̀ ni ẹ̀yin tí a há mọ́ sójú kan, ẹ̀yin tí ọ̀rọ̀ yín dàbí ẹni pé ẹ̀ kú lójú kan, ẹ̀yin ni mo wá lénìí o. Ẹ̀yin tó dàbí ẹni pé ẹ̀ ń ṣe kò sákòjọ, ẹ̀yin mo wá lénìí o. Ẹ̀yin tó yẹ pé àti ṣe róúnjẹ òòjọ́ jẹ, ẹ̀yin mo wá lénìí o. Ẹ̀yin tẹ́ ẹ kọ́ létí, ẹ̀yin mo wá lénìí. Ẹ̀yin tó yẹ pé ó wù yín láti ra mọ́tò bọ́tẹ́ ẹ̀rọ owó rà, ẹ̀yin mo wá lénìí. Ẹ̀yin tẹ́ fẹ́ rógolo tán há ògo yín gágágá, tán ìjẹ́ kó ògo yín sọ̀rọ̀, ẹ̀yin mo wá lénìí o. Ẹ̀yin tí ẹ wà lójú kan, tí ẹ̀ ń gbìyànjú pé báwo màá ṣe já náà, ẹ̀yin mo wá lénìí. Gbogbo ọmọ tán fi ń yòbí lẹ́nu, ẹ̀yin òbí yẹn, ẹ̀yin mo wá lónìí o. Ẹ̀yin ọmọ tán yọ lẹ́nu, ẹ̀yin mo wá lónìí. Nígbà tí ogun bá wà nínú spiritual realm náà tí wọ́n ti máa ń dáná ogun. Gbogbo ogun tí ń jà ẹ́ lónìí nínú spiritual realm náà ti ń dáná ogun. Inú ogun tó dá nítorí rẹ àti nítorí ọmọ rẹ, Ọlọ́run ó bàjẹ́. Inú ogun tó dá nítorí ẹ̀ òun ló fà á tó fi dàbí ẹni pé òun ṣe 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 kò sákòjọ, òun sáré kò sí nǹkan kan. Ẹ̀yìn ìgbà yẹn ó yẹ káyọ̀ gbọ́ ọ, kọ́ ọ fẹ̀ sí wọn ò jẹ́ káyọ̀ gbọ́. Jẹ́ ká wo ibi kíkà yìí. Màá wá sọ̀rọ̀, á sọ pàtàkì àwọn ènìyàn, á dẹ̀ sọ pàtàkì àwọn ọmọ wòlíì, á sọ ká pàtàkì wòlíì fúnra rẹ̀. Mo gbàdúrà pé iṣẹ́ wòlíì yóò ṣe lórí ayé rẹ o. Àánú tí wòlíì ń lò láti fi mú ọ̀rọ̀ ayé èèyàn wá sí ìmúṣẹ yóò ṣẹ lórí ayé rẹ. Wòlíì ń bẹ o. Lónìí ń bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wòlíì yìí. Wòlíì Èlíṣà la máa ń pè é. Ọ̀kan pàtàkì ni. Ṣé ẹ mọ̀ pé ó ti sọmọ ẹ̀yìn rí lẹ́yìn Èlíjà? Kò dálẹ̀ Èlíjà o, ló fi rí tiẹ̀ ṣe o. Ogunlọ́gọ̀ àwọn ọmọ ẹ̀yìn tá à nílé ní, wọ́n ń dalẹ̀ adarí wọn. Àwọn adarí náà wọ́n ń dalẹ̀ ọmọ ẹ̀yìn wọn. Kí ló tó fi ń dalẹ̀ ara wọn? Ìdí tó fi ń dalẹ̀ ara wọn ni pé wọn ò ní ìrònú nípa ọ̀run, wọn ò ronú nípa ọ̀la wọn. But ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń dalẹ̀ adarí lénìí, ẹbí wọn pé kí ló tó fi ń dalẹ̀ adarí wọn. Ẹnìkan bá wòlíì kan ṣe ní ọdún 8, 9, 10, ó dẹ̀ mọ̀ pé wòlíì yìí aláìṣòótọ́ ni. Kí ló dé tó wà ń bẹ̀ fòdìdí ọdún 10? Létà wà wá jáde, wà á máa sọ̀rọ̀ rẹ̀ láì dá. Tó o bá kàn tiẹ̀ ṣiṣẹ́ ń bẹ̀ láàrin ọ̀sẹ̀ 2, ẹ kò yẹ kó o dúró. Níbo mọ̀ pé kò lóòótọ́, tó mọ̀ pé ṣe wòlíì gidi. But lónìí àwọn ọmọ èèyàn mọ̀ bí wòlíì ṣe bẹ̀rẹ̀. Àwọn tí wọ́n tẹ̀lé wòlíì, àwọn náà fẹ́ jọ wòlíì lójú ẹsẹ̀. Wọ́n fẹ́ jọ́nú ẹ̀bùn, wọ́n fẹ́ jọ́nú agbára, wọ́n fẹ́ jọ́ nínú nǹkan ìní. Nǹkan ìní ayé lásán ló wà o. À ń lò ó káyé orí bi dẹ̀ wá lọ́rùn ní ayé ni. A ní mọ́tò, a nílé, à ń lò káyé orí bi dẹ̀ wá lọ́rùn ni. Kò sí nǹkan kan tá à ń mú lọ́rùn bẹ̀. And then tádùn àbágbà náà, èyí ò ní nǹkan ni. Bẹ́ẹ̀ fẹ́ ni wọ́n fún yín. Àwọn tọ́lọ́run bá gbàdúrà wọn, wọ́n fẹ́ tọ́jú yín. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn tòótọ́ wọ́n sì wà. Bẹ́ẹ̀ náà làwọn adarí tòótọ́ sì wà. Ṣùgbọ́n ẹ wo ohun tó ṣẹlẹ̀ ń bí. Ẹ jẹ́ ká wo ìwé ọba kejì. Ìwé àwọn ọba kejì. Ẹ jẹ́ ká wo orí kẹfà. Ìwé àwọn ọba kejì orí ìkẹfà láti ẹsẹ̀ kìíní. A dẹ̀ máa kà dé ẹsẹ̀ keje. Ìwé àwọn ọba kejì orí kẹfà ẹsẹ̀ ìkíní. Àwọn kan sọ pé kéèyàn máa sọ̀rọ̀ nípa láìfù ó dáa ju nínú ìgbà bá ń ka Bíbélì, tá a bá ń túmọ̀ Bíbélì, wà á rọ̀rọ̀ ayé ẹ̀ ń bẹ̀. And then ibẹ̀ ló ti rí ìran ìmúṣẹ tiẹ̀ náà, bọ́rọ̀ ló sì dayọ̀ bọ́rọ̀. Ẹ já padà ní báìbù. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ wọn ò ka báìbù mọ́. Ìtàn tán rí ní Jerusalem, ìtàn tán rí nígbà tán lọ Èkó, ìtàn tán rí nígbà lọ Amẹ́ríkà, tán lọ Canada, ìtàn yẹn náà ń sọ o. Ìtàn dẹ̀ tí wàá sọ àwa dẹ̀ mọ̀ pé láìsí Bíbélì bó la fẹ́ ṣe. Ẹ wo ohun tí ìwé mímọ́ sọ ń bì. Kókó tí mò ń bá sọ lónìí ni pé ààyè gbọ́dọ̀ gbà ọ́. Kí mo lọ sọ̀rọ̀, ààyè gbọ́dọ̀ gbà ẹ́. Because Ọlọ́run dá wa tògótògó, ó dá àyè mọ́ wa, ó dógo mọ́ wa, ó dá bùkún, ó dá àṣeyọrí mọ́ wa. Kí ló dé táàyè ò gbà wá? Ẹ wo ẹsẹ̀ kìíní. Ìwé ọba kejì orí kẹfà ẹsẹ̀ kìíní. Àwọn ọmọ wòlíì sì wí fún Èlíṣà pé, sáà wò náà, ibi tí àwa ń gbé jókòó níwájú rẹ ó há jù fún wa. Ọlọ́run máa ń fẹ́ kí Ọlọ́run kọ́nà là fún gbogbo èèyàn, káyọ̀ gbà wá bí a bá tẹ̀dó sí. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n wà lamẹ́ríkà, wà ní Canada, wà ní Germany, wà ní London, wà ní Nàìjíríà, tó yẹ káyọ̀ gbà táyọ̀ gbà wọ́n. Àwọn ọmọ wòlíì ni wọ́n á pe àkíyèsí Èlíṣà pé iṣẹ́ ti tóbi, Iṣẹ́ ti lókìkí, iṣẹ́ ti dára, ó yẹ káyọ̀ gbà wá. Lónìí àwọn ìjọ tí ààyè tán bá lò bá gbà wọ́n mọ́, nítorí fi gbàdúrà pé kọ́lọ́run ó rán ìsọjí wá, kó rán àánú wá, kó rán bùkún wá, kó rán pèsè wá, wọ́n á wá gbé orí social media pé ẹ jọ̀ọ́ o, níbi àánú yóò gbà á mọ́ o, a fẹ́ lọ ralẹ̀ tuntun o, ẹ máa dáwó lọ online. Sójú ìtì ni, sójú ìtì ni. Ẹ ka báìbù yín, ṣé Bíbélì yé yín? Sóye Bíbélì yé yín? Ṣe ẹ mọ̀ túmọ̀ Bíbélì? Because nígbà tá a bá ń sọ nípa Bíbélì, ẹ wo àwọn táyọ̀ ọgbà ẹ, wọn mọ wòlíì náà wá sọ fún Èlíjà, Èlíṣà. Kì í ṣe pé Èlíṣà ló déédéé kígbe pé ààyè ọgbà wá mọ́. Òun gangan ló sọ pé ààyè ọgbà wá o. Lónìí àwọn adarí àwọn jíò general overseer, tó bá sọ fọmọ ìjọ rẹ pé ààyè ọgbà ẹ mọ́, pé ẹ fẹ́ fẹ̀ sí, ẹ fẹ́ lọ ralẹ̀ làkùfò, ẹ fẹ́ lọ ralẹ̀ ní nàníbà, ẹ fẹ́ lọ ralẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ fẹ́ lọ ralẹ̀ àárín wa tó ọmọ ìjọ ẹnu kọ̀ọ̀kan orí social media kọ̀ọ̀kan wọn bọ̀ tó yà wá lẹ́nu lónìí pé àwọn wòlíì kan wọ́n á dédé gbéra wọn sórí social media, wọ́n á ní ààyè ọgbà wọn, àwọn ń ṣe project tá rẹ̀ ń ṣẹ́ ta lọ́rẹ̀ ààyè tí ò gbá ẹ̀ tí ìsọjí bá wọlé, táànú bá wọlé, ò lè dá ṣe. Ọ̀pọ̀ nǹkan ni mo ti ṣe nínú ayé, nínú ìjọ mi, tí nǹkan tí ẹ̀ pẹ́ nikẹ́ni, tí ǹjẹ́ kẹ́ni kankan dá sí. Láìpẹ́ láì jìnnà ẹ mọ̀ rí bá a ṣe tún ibi báyìí ṣe, ẹ mọ̀ rí, màá kàn fi hàn, ẹ rí gbogbo àyíká ìjọ, ẹ rí bó ṣe rí. Kì í ṣe pé fún anything, ṣùgbọ́n mo gbàgbọ́ pé èmi lọ́lọ́run pè, èmi tó dẹ̀ pè kò ní máa tọrọ kiri kí n máa tọrọ bí alágbe kiri. Àwọn alágbe ti pọ̀. Ààyò gba àwọn ọmọ wòlíì náà sọ, Èlíṣà kọ́ ló sọ bẹ́ẹ̀. Lónìí àwọn Èlíṣà wa wọ́n mọ̀ pé àbí ti há ibi tán lọ́wọ́ ẹ̀ gan kèékùn tán. Ẹlòmíì ó ń kọ́ kàtídrà, ọmọ ìjọ tó wà nù ìjọ kékeré tó ń lò wọn ò tó mẹ́wàá. Ta ló ń kọ́ kàtídrà fún? Ìsọjí ni máa ń produce, òun ló máa ń lànà nǹkan ńlá. Ṣùgbọ́n lónìí àwa èèyàn àfọwọ́bí ọwọ́ gbé mọ́. Òun ló fà á tó fi jẹ́ pé wọ́n ń yẹ̀yẹ́ wa lórí social media. Ọ̀pọ̀ nǹkan là ń là kọjá. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ń bí. Ó ní àhà ibi ìhà fún wa, àwọn ọmọ wòlíì ni o. Ǹjẹ́ kí àwa kí ó lọ, àwa ń bẹ̀ ọ́ sí Júdà, sí Jọ́dánì, kí olúkúlùkù wa kí ó mú ìtì igi kọ̀ọ̀kan wá. Ẹ ti rí báyìí, à ń para wọn ṣe mítìn. Wọ́n lọ sọ fún Èlíṣà pé Èlíṣà, a fẹ́ lọ wá igi o, ká mú tìgì kọ̀ọ̀kan wá, igi tá a fi fẹ́ lọ wá yìí káyọ̀ orí bí wọ́n ṣiṣẹ́ fún ìgbèdíde wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásọ̀ lónìí wọ́n ti dọ̀lẹ́. Wọn ò mọ̀jú kan tọrọ lórí social media lọ, wọn ò mọ̀jú kan tọrọ lọ. Wọ́n á yọ ọmọ ìjọ wọn, yọ ọmọ ìjọ wọn lẹ́nu, wọ́n á tún yọ àwọn èèyàn tí wọ́n ń gbọ́ ètò wọn lórí social media. Wọn tó wí bí àwọn èèyàn náà gbìyànjú fúnra pé a fẹ́ sapá wa, bó o ní a ṣe já àyọ̀ ọ̀fẹ́ sí fún wa, bó o ní a ṣe dìde sí, bó o lá ṣe pọ̀ sí, kí la máa ṣe? A fẹ́ lọ gégi. Igi tó fẹ́ lọ gé, wọ́n lẹ́nìkọ̀ọ̀kan wọn yóò lọ gégi, sì jẹ́ kí àwa kí ó ṣe ibì kan tí àwa ó máa gbé. Òun sì dá wọn lóhùn wípé ẹ máa lọ. Ẹ ti rí, Èlíṣà ló dá wọn lóhùn pé ẹ máa lọ. Ọwọ́ ara ẹni la fi ṣẹ́ ìdáka. Àwọn èèyàn kan wà, wọ́n láwọn ọ̀rọ̀ náà lọ, ọ̀lẹ ni wọ́n. Kò ṣẹ́ tá à ń ṣe, tá a bá ń ṣèmẹ́lẹ́, àní jẹ́ èèyàn bẹ́ẹ̀, àní gòkè. Ìgbìyànjú àti sapá wa ní ń já dókè. Ẹ Ọlọ́run ti pè mí sí wòlíì, kì í ṣe sí ọ̀lẹ o. Iṣẹ́ àwọn alágbára ni, iṣẹ́ tó le ni. Ìwọ tó ń túdè, tó ń jáde, ọgbọ́n lè gbàdúrà, ọgbọ́n lè wojú Ọlọ́run. But lónìí àwọn èèyàn máa ń kasẹ́ wòlíì sí ọ̀lẹ. Kí ló fà táwọn èèyàn fi kà sí ọ̀lẹ? Nítorí pé àwọn èèyàn ń tọrọ. Ọlọ́run wọn ò lè dán ràn lọ́wọ́ mọ́. Àwọn náà ò lè sapá wọn láti ṣe nǹkan kan, ṣe nǹkan fúnra wọn. Ẹlòmíà máa kọ́lé aya foundation lé a ní ẹ̀ wò ó, gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri àgbáyé. Ṣé àwọn èèyàn káàkiri àgbáyé ránṣẹ́? Sáwọn èèyàn káàkiri àgbáyé sàn gan ti kọ́lé? Àwọn èèyàn káàkiri àgbáyé, kí ni tán ti achieve? But wàhálà ta lè ní rèé, àwọn èèyàn wa wọ́n ń ronú dáadáa. Wọ́n ní ẹ̀yin èèyàn mi káàkiri àgbáyé o, àwọn èèyàn káàkiri àgbáyé dẹ̀ rèé, nítorí pé wọ́n ń rójú rere rẹ, o à ń pè ọ́, ò ń gbé ni wọ́n sì fẹ́ dá sọ̀rọ̀ sẹ́rẹ̀sẹ̀ rẹ o. Kì í ṣe pọ́n kàn fẹ́ràn o. Ìmọ̀ bá dá sọ́ọ̀bà gbé mọ́, wọ́n bá sọ di pé kàkà kó kú mọ̀ sí jẹ́ sèse, àwọn sọ̀dá wà dànù. Many people wọ́n á sọ oore, oore tó ṣe tó ronú sí, èèyàn máa ń jẹ̀bi ń bẹ. Oore tó ṣe tó ronú sí, ó máa ń ní wàhálà náà. Wọ́n tó ṣẹlẹ̀ ń bí, wọ́n ti ṣèlérí, wòlíì ní ẹ máa lọ, tí bẹ́ẹ̀ fẹ́ fẹ̀ sí ni, ẹ fẹ́ máa gbé lọ́dọ̀ ara yín, ibi ò lè gbà ẹ mọ́, ẹ máa lọ. Ẹnikẹ́ni ó ní ẹnìkan sì wí pé kò kí ó wọ̀ ọ́, èmi ń bì ọ́, Láti bá àwọn ìránṣẹ́ rẹ̀ lọ. Àwọn ọmọ wòlíì pọ̀, ṣùgbọ́n ẹnìkan ló làákàyè ẹ̀ sí. Bí làákàyè Pétérù ṣe sí pé nígbà tí Jésù ń béèrè pé kí ni àwọn èèyàn fi mí pè, ẹnìkan lè Èlíjà, ẹnìkan lè Èlíṣà, ẹnìkan nìkan náà wòlíì. Ó wá ní ẹ̀yin kí lẹ̀ fi mí pè? Pétérù ló dìde ló ní ìwọ ni ọmọ Ọlọ́run alààyè. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀. Iye ẹnìkan náà tún sí bí iye rẹ̀ ó ṣe o, iye àwọn ọmọ rẹ̀ ó ṣe o, láti lè fẹ̀ sí àti láti lè dàgbà sí. Àwọn kan ojú kan tán wà náà wà, wọ́n ń fẹ́ kọ́lọ́run gbà wọ́n ga. Ọlọ́run ìgbẹ́ni tí ò bá lè ronú jinlẹ̀, kó plan jinlẹ̀, kó ṣẹ́ jinlẹ̀, kó gbàdúrà jinlẹ̀, kó wá ojú Ọlọ́run jinlẹ̀, kó ka Báìbù jinlẹ̀, Ọlọ́run lè gbé wọn ga. Ìgbéga ó wà lọ́wọ́ Ọlọ́run tá ì bá sọ̀lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń sọ̀lẹ̀ lénìí, wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọn ò mójútó iṣẹ́ wọn, wọ́n iṣẹ́ wọn wọ́n fi fẹ́lòmíì ṣe because wọ́n ti rò pé ààyè ti gbà wọ́n, ààyè ò dẹ̀ ti gbà wọ́n. Ẹnìkan wá sọ pé tó bá wù ọ́, àwa ń bí ọ, jẹ́ ká jọ lọ ìránṣẹ́ Ọlọ́run, bá wa lọ ìránṣẹ́ Ọlọ́run. Òun sì dáhùn sí wípé èmi ò lọ. Ẹ wá máa wo ẹsẹ̀ kẹrin. Bẹ́ẹ̀ ni ó sì bá wọn lọ. Nígbà tí wọ́n sì dé Jọ́dánì, wọ́n ké igi. Ó sì ṣe bí ẹnìkan ti ké igi, bó ṣe gé igi ìtì igi, àáké yọ sínú omi. Ó sì kígbe, ó sì wípé yéè Olúwa, atọrọ rẹ̀ ni. Ènìyàn Ọlọ́run sì wípé níbo ni ó bọ́ sí? Níbo ni ìṣòro rẹ wà? Níbo lógun rẹ wà? Kí náà ti gbà lọ́wọ́ rẹ? Sọmọ náà gbà lọ́wọ́ rẹ ni, kò kí ọmọ, kò bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́, ó dẹ̀ náwó lé lórí. Sọkọ náà gbà lọ́wọ́ rẹ ni, sẹ́tọ̀ rẹ náà gbà lọ́wọ́ rẹ ni, sọ́gbó rẹ náà gbà lọ́wọ́ rẹ ni. Ó nílò wòlíì o. Orí tí wòlíì ò bá bá wọn lọ ni, wọn bá wá lọ́wọ́ òfo, wọn bá wá lọ́wọ́ òfo. Ó nílò wòlíì tí ó tọ́ ẹ sọ́nà, tí ó gbàdúrà fún ẹ, tọ́rọ̀ rẹ ó fi dayọ̀. Ó ti rí báyìí, nǹkan tọrọ lọ́wọ́ èèyàn ó ti bọ́ nú omi. Ọ̀pọ̀ nǹkan lọ́tà ti gbà lọ́wọ́ àwọn èèyàn lónìí. Wọ́n gbẹ̀tọ́ wọn, gbògo wọn, wọ́n gbayọ̀ wọn, wọ́n gbà bùkún wọn, wọ́n gbà láfíà wọn. Kí lọ́tà ti gbà lọ́wọ́ rẹ? Níbo ló bọ́ sí? Bo náà já sí? Wẹsẹ̀ kẹfà yẹn, ènìyàn lọ́sùn pé níbo ló bọ́ sí? Ó sì fi wọ́n síbẹ̀, ó sì fi ibẹ̀ hàn án. Òun sì ké igi kan, ìyẹn wòlíì ló ké igi kan o, ó sì sọ ọ́ sínú rẹ̀, irin náà sì fò sókè, ó fò jáde. Ire rẹ àtayọ̀ rẹ níbi wọ́n fi pamọ́ sí yóò fò jáde o. Ẹ̀tọ́ rẹ àtògo rẹ níbi wọ́n fi pamọ́ sí yóò fò jáde o. Níbi wọ́n fi aláàánú ẹ̀ pamọ́ sí yóò fò jáde. Níbi wọ́n fi àánú iyebíye rẹ pamọ́ sí yóò fò jáde. Nítorí náà ó sì wípé mú, ó sì na ọwọ́ rẹ̀, ó sì mú. Ó rẹ̀ tọ̀ rẹ̀ mú, ó rogo rẹ̀ mú, ọ̀rọ̀ rẹ̀ ó jà sáyọ̀, yóò jà sọpẹ́. Wò ó, pèmí ká gbàdúrà. Mo fẹ́ gbàdúrà fún yín, mo fẹ́ wojú Ọlọ́run fún yín fún ìtókù ọdún ọ̀parí pé ẹgbọ́ ọ̀rọ̀ tí ń ṣe ọ̀rọ̀ yín bọ̀rọ̀ já sáyọ̀. Pèmí sórí nọ́mbà yìí 07084742061. Pèmí sórí WhatsApp 07084742061. Mo fẹ́ gbàdúrà fún ẹ, mo dẹ̀ fẹ́ wojú Ọlọ́run fún ẹ, kọ́rọ̀ rí lójú. Gbogbo bí tí ọ̀tá fi ẹ̀tọ́ rẹ pamọ́ sí afẹ́wà kan, ibi wọn fi èrè rẹ pamọ́ sí afẹ́wà kan, ibi wọn fi ayọ̀ rẹ pamọ́ sí afẹ́wà kan. Ó ti pè mí tẹ́lẹ̀ rí, tó jẹ́ ká fi eléyìí gbàdúrà, ká wojú Ọlọ́run pé kí náà fi pamọ́, níbo náà fi pamọ́ sí. Á dẹ̀ wá Ọlọ́run ó dẹ̀ fi lé ọ lọ́wọ́. Gbogbo tó ti gbà sọ̀rọ̀ lọ́wọ́ rẹ, Ọlọ́run ó gbà fún ọ. Gbogbo táyé ti mú lọ́wọ́ rẹ, tán ti mú mọ́lẹ̀, tán ọjọ́ orí lò, Ọlọ́run ó gbà fún ẹ. Ọ̀rọ̀ rẹ ó já sáyọ̀ o, àánú ó dìde fún ọ o. Má gbàgbé láti share program yìí, bá mi pín káàkiri, pín sórí WhatsApp ẹ, ọ̀rẹ́ rẹ, àwọn ẹbí ẹ, pín fún wọn, pín Select Gospel Prayer Link, and then ẹ subscribe sórí page tó yẹ pé tí bá ti ń ṣe program ẹ mọ̀ rí kìíní ọmọ sọ fún pé ah, a ti bẹ̀rẹ̀ program. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe, ẹ̀yin 20 tẹ́ bá ṣe, ẹ̀yin 30 tẹ́ bá ṣe, ẹ̀yin ọdún ẹ̀ tẹ́ bá ṣe, ọwọ́ rí yín tẹ̀lé lórúkọ Jésù. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wo program yìí, bẹ́ẹ̀ lẹ́mọ̀ lẹ́rìí, ẹ̀rí yín pọ̀, ògo yín farahàn, bẹ́ẹ̀ ni yóò rí. Àlàáfíà fún yín.
Àmín lórúkọ Jésù. Àkókò.
Díẹ̀ pẹ̀lú wòlíì Reuben Àìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Reuben Àìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Reuben Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.